Eléyìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ló dáhùn ìbéèrè àwọn kọ̀ọ̀kan lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá jẹ́ sọ̀rọ̀ ó pẹ̀lẹ́ jìpẹ̀lẹ́ nídìí Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe olú àtàṣe ọ̀rọ̀. Ìbéèrè ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ lọ́wọ́ lórí ètò tí àwọn kan tó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè Authentic Yorùbá TV lẹ́yìn tí máa rí wò. Àwọn kọ̀ọ̀kan Onídèmọdè, ta ló ní tìkọ̀ títí ìdáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé wọn ní ètò Onídèmọdè, kájọ máa fojú oúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàgbégbà.
Ayé le o, ìbò sí o, ayé doríkodò, kò yé mi mọ́. Nbola mi lọ ènìyàn, ó sú mi yé. Nbí sáàpá máa gbà o, kò yé mi o. Ayé le, ayé dúró, ayé burú, ayé níkà. Gbogbo ọmọ Yorùbá tí wàá pèrè fìdítẹ̀ ìjà bára wa ní gbólóhùn kan àbí méjì lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní agbègbè Ọlábọ̀dé Ìgbàjọ, níbi tá a ní kábíyèsí ọba Olúwa là ń bẹ̀ tí ò jókòrò, tí ó jókòrò, pé wọ́n sàwọn èèyàn ní jàǹbá lọ́pọ̀, wọ́n wọlé àwọn èèyàn, lé àwọn èèyàn síta, dá ẹrù wọn síta láì kìí ṣèjọba. Nínú ìlú tá a ti ní gómìnà, nínú ìlú tá a ti ní sẹ́nẹ́tọ̀, nínú ìlú tá a ti ní constituency, tá a ti ní House of Rep members, nínú ìlú tá a ti níjọba ìbílẹ̀, nínú ìlú tá a ti láwọn ìjòyè rẹpẹtẹ pẹ̀lú àwọn ìkàn ìkàn láàrin àwùjọ. Well, ọjọ́ bíi mélòó kan sẹ́yìn ni mo sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí. Mo fi ọ̀pọ̀lọpọ̀ fídíò hàn. Nínú ètò ọ̀hún ni mo ti mọ̀ wípé kékeré ni àwọn nǹkan tí mo sọ wípé ní ńlá ń bọ̀ lẹ́yìn. Ẹ rí bí mo sọ nínú program yẹn pé ọ̀pọ̀ àṣírí ni yóò mọ̀ wá tú jáde báyìí. Ìdí ni pé bíyà ńlá bá gbéni sẹ́lẹ̀, ìsínwẹ́wẹ́ kéékèèké ìyà wọ́n mọ̀ wá tọ́ lórí ẹni. Now, oríṣiríṣi ìwà abi, ìwà aláàbí tí kábíyèsí ti wù níkọ̀kọ̀, ọ̀pọ̀ àṣírí ẹ̀ ní ló hàn síta. Lóòótọ́, ọ̀pọ̀ ẹ̀sùn wọn fi kan kábíyèsí tẹ̀mí Àkàndá ò ní gbàgbọ́. And again, tó jẹ́ pé màá ní tó bá rí bẹ́ẹ̀, kí ló dé táwọn èèyàn ìlú ò fi ọwọ́ òfin tọ̀ ọ́? Kí ló dé tí wọn ò béèrè fún ìwádìí? Kí ló dé tí wọn ò jẹ́ kó lọ́wọ́ ìjọba nú? Oríṣiríṣi nǹkan làwọn èèyàn sọ fún mi. Màá play voice note méjì. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù láti sọ̀rọ̀ because majority wọn ni wọ́n mọ kábíyèsí délédélé, ní kábíyèsí mọ̀. Ẹnìkan try láti sọ fún mi pé ọ̀rọ̀ kábíyèsí tí mo sọ ó burú ju báwọn èèyàn ṣe ń sọ lọ. Wọ́n ní kábíyèsí a máa gbalẹ̀ onílẹ̀, wọ́n a máa talé onílé. Wọ́n ti ẹ̀ sọ tàwọn ọ̀rẹ́ bíi méjì tó súnmọ́ wọn náà talé wọn. Ẹnìkan nu wọn ti da tọrọ jẹ, ìkan wọn ní stroke lọ́pàá. Wọ́n láwọn máa máa nù àwọn wọ̀nyẹn lèmi ò lè gbàgbọ́ dandan torí kò sí ẹ̀rí tó fi múlẹ̀. Now, wọ́n ní kábíyèsí àmọ́ gbàyà aláya mi wá ládóniláyà ọ̀jẹ̀bi, aya yín ni ẹ kìlọ̀ fún. Ọdọ́niláyà ọ̀jẹ̀bi, aya yín ni ẹ kìlọ̀ fún. Ṣé wọ́n fagídí ìgbà ni àbí wọ́n lọ́rọ̀ àjọsọ, wọ́n lọ́rọ̀ àsọ tì ń nú? Bó bá jẹ́ pé wọ́n fagídí gbà, àwọn tó jọ́kọ ìyàwó kí làwọn ṣe?
Wọ́n gbà fọ́lọ́hun àbí wọ́n wòran, àbí wọ́n gba kádàrá ìbídá lóore, wọ́n gba tọ́lọ́hun wí, àbí wọ́n nígbàgbọ́ wípé ẹ ń bá juni lọ lè juni nù, ẹ ń juni lọ náà ní fọwọ́ lágbani lójú. Lóòótọ́ ni, bí wọ́n bá gbìyànjú àti gbèjà ara wọn, tí wọ́n bá báyà bọ̀, àwa náà wà nínú ẹni tí ó sọ wípé obìnrin ò tó ń tà kú lé lórí, kí ló dé tí ọ̀yọ́ ń da? Yorùbá kan sọ wípé wọ́n ń bú yẹ, wọ́n ń bú bàbẹ̀, ọlọ́jọ́ kúrò tí ì pé ọjọ́ kú ẹ ti pé, ìwọ lọ́ ń yẹ. Wọ́n ní kò sí kú tí ó pàgbà jẹ tá à ní bá po lórí ẹ̀. Wọ́n wá ní bàbá fẹ́ lọ nílùú ọyẹ ká mọ̀ tí ń lé ni. Yẹn lọ́jọ́ máa béèrè wípé kábíyèsí ń gbà àwọn ìyàwó wọ̀nyí freely ni àbọ̀ ń gbà wọ́n tìpátìkúùkù? Bó bá gbà wọ́n tìpátìkúùkù, táwọn tó níyàwó ò lè gbé ìgbésẹ̀ kankan, kò sọ̀rọ̀ ńbẹ̀. Tó bá gbà wọ́n tìpátìkúùkù, táwọn ìyàwó náà lọ jọ̀ọ́ jẹ̀tẹ́, kò sọ̀rọ̀ ńbẹ̀. Ìkọ́sáyé àtijọ́ ni ọba máa ń gbẹ́sẹ̀ lóbìnrin, kí sáyé tá a wáyé o, èèyàn ọbẹ̀ kábíyèsí lẹ́sẹ̀ ládàá lẹ́sẹ̀ o. Ṣùgbọ́n wọ́n ròyìn, wọ́n fi tì wọ́n ní kábíyèsí, wọ́n ní àwọn pátá ọmọ gànfẹ́, àwọn ọmọ àwọn tọ́ọ̀gì, wọ́n ní wọ́n ní wọn ní àyíká rẹpẹtẹ, wọ́n ní ni o, èmi ò bá wọn gbébẹ̀ o. Ṣùgbọ́n Bíbélì ní lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta láti fìdí òdodo múlẹ̀. So like I said, àwọn èèyàn tó bá mi sọ̀rọ̀ pọ̀. Agreement àti receipt ilé kan bẹ́ẹ̀ ń bì tí wọ́n ti rà ní 1978 lágbègbè ibi tá à ń sọ yìí. Òun náà wà nínú ilé tí wọ́n lé wọn jáde ń bẹ̀. Receipt ẹ̀ wà wájú mi, agreement ẹ̀ wà ń bẹ̀. Wọ́n ra ilé yẹn ní 24/4/1978. Ẹ pé lòdì wọ́n ra plot ilẹ̀ kan, wọ́n rà ní ₦1,000. Whereas one, that the vendor has agreed to sell to the purchaser only 90 feet left side, 80 feet front, 50 feet right, 74 feet left back, lying situate and being at Alakasi, Ojoro àbí Ojoro, in the district of Ikeja of Lagos State for the sum of ₦1,000, figure bracket ₦1,000 only was the receipt thereof the tender hereby acknowledges. So we the vendor warrant thee that we have a valid title to the property free from all encumbrances. Three, that the vendors shall indemnify the purchaser against any liability, expenses or any loss be may sustain or any adverse claim arising from any defect in our title. Kí lè léyìn túmọ̀ sí? Bí ìṣòro bá fẹ́ tìdí ẹ̀ yọ lọ́jọ́ iwájú, àwọn ṣetán láti dúró ti ẹni tó ralẹ̀ lọ́wọ́ àwọn. That the vendors undertake to execute any other documents or assurance in favour of the purchaser wherever we may be called upon to do so. Ṣé wọ́n wá dìde léṣe? In witness vendor, I have here unto set my hand and seals the day and year first above written. Ní ka orúkọ tó wà ńbẹ̀ for security purpose. So receipt, wọ́n kọ orúkọ sí, wọ́n fi date sí, wọ́n sign sí, in the presence of name, address, occupation, signature, date, signed Sealed and delivered by within name purchaser. Orúkọ tí wọ́n náà wà ń bẹ́ àti signature wọn mi ní dárúkọ. In the presence of Mr. Address, occupation, address yẹn Ọlọ́ládé Close, Ìjàyè, ní dárúkọ nọ́mbà, occupation mi ò lè sọ, signature, date 24/4/1978. Now, àwọn ilé wọ̀nyí ni wọ́n wá ní ẹni tí yóò bá ra padà, tí ó ra ilẹ̀ padà, wọ́n ní kó máa wá san bíi ₦30 million or so lágbègbè yẹn. Tẹ́ bá ra àwọn ibi tí wọ́n dà yẹ ìdílẹ̀, church ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, fídíò tí mo play yẹn, church méjì ló wà ń bẹ̀, mọ́ṣáláṣí kan. So ǹjẹ́ wàá fẹ́ sọ fún mi pé irú ọba yìí nígbàgbọ́ nínú Ọlọ́run? Ṣé kò ìmọ̀rí rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì Olódùmarè? Because ilé mímọ́ la mọ̀ ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí sí, ibi ọ̀wọ̀ la kà sí, kì í ṣe ibi tó yẹ kí wọ́n kọ́kọ́ dà wó. Mo wá gbọ́ wípé wọ́n ní káwọn churches àti mọ́ṣáláṣí yìí kí wọ́n lọ mú 60 60 million naira wá, torí pé wọn ò rí múlẹ̀ ni wọ́n ṣe dàyà ṣọ́ọ̀ṣì wọn bolẹ̀. Wọ́n wú tán pátápátá ni wọ́n dàyà mọ́ṣáláṣí bolẹ̀. Bẹ́ẹ̀ bá ti rówó, ẹ̀ máa lọ. Now, nínú àwọn atrocity kábíyèsí, wọ́n ní wọ́n wá ọmọ kan ń dọ́kan. Ọmọ ọ̀hún ó lọ sílé ìwé oṣù, wọ́n wá wá títí tí látàárọ̀ títí dalẹ́ wo orí ọmọbìnrin kan tí ń jẹ́rí sí, a lè dákọ ẹ̀ torí pé kò sí lé mọ́nì ìsìn, ó ti wá United Kingdom lọ́wọ́ ní à ẹ̀ ṣe kúkú lọ wo ibi tí kábíyèsí máa ń yánkí àwọn èèyàn sí. Ni mo sọ wípé àwọn nǹkan kan ń bẹ tí wọ́n sọ nípa ọba yìí tẹ́mi ò lè fìdí ẹ̀ múlẹ̀ tí ń dẹ́lẹ́ gbà pé òótọ́ ni, because ó ṣòro gbà lóòótọ́ pé ká ní kábíyèsí ń yanjú èèyàn ládùúgbò ń bẹ̀ wọn, tí wọ́n dẹ̀ ní baba ní kànga tí máa ń ju àwọn nǹkan àlò onítọ̀hún sí, pé ọmọbìnrin yẹn ló wá sọ pé ká wá lọ wo, kán jẹ́ káwọn lọ wo inú kànga yẹn. Àwọn tó lọ sọ wípé gbà táwọn débẹ̀, jìnnìjìnnì mú àwọn, òtútù mú àwọn, pé kí làwọn ò rí ń bẹ̀ tán. Àwọn rí tray tán fi ń kiri ọjà, àwọn rí oríṣiríṣi aṣọ, àwọn rí báàgì, àwọn rọ́jà tán ń kiri, àwọn rí aṣọ ọmọdé, àwọn rí báàgì ọmọdé, aṣọ kérúbù, aṣọ sẹlẹ, gbogbo ẹ̀nà bá nà kànga, kò sómi ń bẹ̀ mọ́. So still, èmi ò lè pé òótọ́ ni, n ò sì lè pé rọ́ ni, ṣùgbọ́n àwọn tó ń lọ bẹ̀ náà ni wọ́n sọ. Now, ẹ jẹ́ kí n play voice note méjì láti establish ìwà kábíyèsí yìí lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ dáadáa, yàtọ̀ sí ESA, àwọn tí wọ́n ti fojú winá nǹkan lọ́dọ̀ kábíyèsí yìí, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Màá play voice note méjì péré torí pé àwọn méjèèjì, ẹnìkan ni wọn ò sí lé, ìkejì kọ̀ọ̀kan nǹkan kan, torí pé ó affect ilé wọn directly. So God bless you.
Níbi tí ẹ ti ń wò mí, orúkọ mi ni Olúwo Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yẹ nílùú Ọ̀yọ́. Ojú jẹ́ fi ń wò mí lónìí, ojú ọ̀hún ò ní fọ́, etí jẹ́ fi ń gbọ́ mi, etí ọ̀hún ò ní di ní gbogbo ibi tí a ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Ojú àṣà kì í rí bí, ojú àwọn òdì kì í rọ́nà, ojú owó ò ní rí bí. Ojú owó kì í pọ́n dàda, òsì epo kì í tẹ̀ mọ́. Orúkọ tá a mú sẹlẹ́dẹ̀ kì í jẹ́ kára ó ní lágbá Elédùmarè, ara ò ní ní gbogbo ojú tí ń wò mí lákòókò yìí o. Lágbá Elédùmarè, ẹlẹ́yìn ó yọ wá kò ní ogun o. Bákan ló ní sòsórí ọwọ́ làmú káwé kùrùkẹrẹ làásùn bàtà ẹsẹ̀ ìpàkọ́ láàfin ká tó da yangan sẹ́nu adífá fún Ọ̀rúnmìlà gbénú àwọn jàbí ọ̀pá ìrífi olúbámijú mo bá dé ológbò ṣẹ̀ṣẹ̀ bá mi sẹ̀ mo bá sẹ̀ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó lóun ó bèlè Olódùmarè gbìtẹ́ aṣọ rẹ̀ gbó tútú ni nínú ọkọ̀ nínú ẹ̀sìn lọmọsẹ́rẹ́ yóò yọ tiẹ̀ tí dẹ́mọ́mọ́. Ẹni tí ó sàn kó ayé òní ká ìmọ̀ wọn, ẹni tí ó yàn kó ayé òní ká ìmọ̀ máa gbẹ̀yìn máa gbẹ̀yìn lágbára lórí ìgbó. Ẹ̀yin ẹgbẹ̀yìn ọ̀tá yín, ẹgbẹ̀yìn ọ̀tá ilé ọ̀tá ọ̀dà mọ́níṣe ní afa mọ́níṣe ní àwọn tí máa ń ṣe ní títí máa bá yàn dárò. Lágbára Olódùmarè, gbogbo là á gbẹ̀yìn wọn o. Lẹ́ẹ̀kan sí i, fún àǹfààní ìwọ tí o bá fẹ́ béèrè nǹkan kan nípa ọ̀rọ̀ gbèsè ayé ara rẹ, bọ́lá fẹ́ béèrè nǹkan kan tí ò yí ọ.
Èmi lágbára Elédùmarè, kò sí nǹkan tí ó wà ní òròmọdé táwọn òbí òkè òrí, bẹ́ẹ̀ ni kò sí tágbára Elédùmarè ò ká. Bóyá àwọn kan ló ti ń wáṣẹ́ ni lọ́gbọ́n tó ti pẹ́ ní iṣẹ́ náà bọ́ sí i, pè mí lágbára Elédùmarè, ẹ̀ẹ́n tó ń gbá tó ní ọlá yóò bọ́ sí lọ́dún tuntun. Ọdún tá a wà yí, ọdún ayọ̀ ló jẹ́ fún gbogbo wa lágbára Elédùmarè. Ìwọ tó rò pé ogun kan ń bọ̀ jà, kò sógun tó wà láyé tẹ́lẹ̀dùmarè ò lè ṣẹ́ ẹ́. Kò sí gbogbo ṣe lè tó tágbára Ọlọ́run ọ̀ka. Gbogbo èyíkéyìí tó bá jógun, pè mí. Gbogbo bíkíbi tó bá wà, kò sí ìlú tó wà, bíbì kan lọ wà tí gbogbo àwọn egbòogi títí wa ò lè débẹ̀. Ẹ bóyá agbégbé borí omi ni o, àbí agbéwọ ní ọkọ̀ òfurufú ni o, bóyá kò sí tó jọ. Ògùn tí ò ṣiṣẹ́ ewé rẹ̀ ni ò pé. Tó ògùn bá ṣiṣẹ́, kò síbi táyì gbé lọ. Bí ọgbọ́ fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí, nọ́mbà mi ni 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Fún àǹfààní ìwọ tí òun fẹ́ ọṣẹ tá a fi ń là nínú ọdún tuntun, òun lè léyìí. Ọṣẹ asínà ọ̀la ni o. Téèyàn bá lu ọṣẹ ìlágbá Olódùmarè, yóò ṣe nǹkan gbòógì ńlá mẹ́ta nínú ọdún kan, tó jẹ́ nǹkan ní ńlá nínú ọdún kan. Ó ń tọ̀ wọ́n ṣe ọṣẹ tó wà lọ́wọ́ mi, ọṣẹ àwọn àbútó, ọṣẹ tó dájú ní, kì í ṣe ọṣẹ tó ní nǹkan burúkú kan nínú, àbí ó ní nǹkan kan tó Olódùmarè lòdì sí. Kò sí tó jọ àìforí èèyàn ṣe oògùn bẹ́ẹ̀ láìsí ìwú ẹ̀jẹ̀ èèyàn. Gbogbo tá a fi ń ṣe oògùn tiwa, nǹkan tó Olódùmarè nífẹ̀ẹ́ sí ni. Fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, eléyìí ni ọṣẹ àgbélépọ̀tá. Gbogbo ibikíbi tí tọ́ta bá rò lórí wa, orí ẹlẹ́rù náà lẹ́rù fi gbẹ́rù rẹ̀, àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi nígbó, orí ara rẹ̀ ní fi rù. Ọṣẹ àgbélépọ̀tá ní fún ìwọ tó bá fẹ́. Ìmùlẹ̀ àwọn àgbà tí wọ́n fi máa rílé ayé yẹn ṣe nírọ̀rùn, òun lè léyìí o, tí wọ́n máa fi rílé ayé yẹn ṣe. Gbogbo tí wọ́n bá ń dáwó yẹn lé, bẹ́ẹ̀ yẹn ń kọ́lé tó ti kọ́ pati, tí bá ń lòmùlẹ̀ àwọn àgbà náà rè ó sì. Bí wọ́n fẹ́ rọpọ̀ tó ti gbìyànjú gbìyànjú òrí, tó bá ń lòmùlẹ̀ àwọn àgbà lágbà Olódùmarè, láìpẹ́ láìjìnà ní tó wọ́n sì. Ìmùlẹ̀ àwọn àgbà tó dájú òun lè léyìí. Ọṣẹ tá a fi wọ bí dànù yìí, gbogbo tí bá gbẹ̀bí nínú ayé ẹ̀dá, ọṣẹ tá a fi wọ̀ dànù rèé o, tá a fi bí àwọn tó nílé ayé tí wọ́n sì máa fi gbọ́, tí wọ́n máa fi gbà. Gbogbo tó bá wà lára èèyàn tó bá jẹ́ wọn aburú, téèyàn wọ gbogbo ẹ̀dá, téèyàn ọdọmọ tuntun, tọ́jọ́ pé gbogbo tí wọ́n bá dáwọ́lé nínú ọdún tuntun, gbogbo yẹn ó máa lọ sí, yóò máa lọ déédéé, yóò máa lọ nírọ̀rùn. Àbí àwọn gbà o. Eléyìí ẹ̀yọ́ ní àwọn àgbàlagbà ni, ẹ̀yọ́ tí gbogbo aráyé fi ń fẹ́ràn èèyàn lórí tí èèyàn bá ń ṣe. Kò síbi kíbi tó bá wà, tó bá pè mí, yóò fi ránṣẹ́ sí ọ. Ẹ̀yọ́ ní rèé o. Lágbára Elédùmarè, ayé ìyọ́nú sí wa lágbára Elédùmarè. Eléyìí ni àgbo ẹ̀jẹ̀ ríru. Ẹni tó bá ní àìsàn ẹ̀jẹ̀ ríru tó ti tọ́jú ẹ̀ tọ́jú ẹ̀ tí ò lọ, àbí ó ní àìsàn rọpárọsẹ̀, lágbára Elédùmarè, tó bá rà àgbo yìí, ó ń tẹ̀ wọ́n làlàáfíà. Eléyìí ni fún nǹkan ọmọkùnrin ẹni tí ò bá ṣe déédéé, bọ́wọ́ ilé ṣe déédéé mọ́ ni, bọ́wọ́ tí ẹ̀ lè ṣe rárá mọ́ ni, tó o bá ní egbògi lágbára Elédùmarè, gbogbo yóò ṣe bó ṣe yẹ kó wà padà. Fún àǹfààní ìwọ tó fẹ́ pè mí lẹ́ẹ̀kan sí, ìlú Ọ̀yọ́ ni mo wà. Nọ́mbà mi ni 09060300508. Ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tí ẹ bá pè mí, pẹ̀lú ògbọ́lọ̀, kò síbi tẹ́ wà tá a lè fi egbògi yìí ránṣẹ́ sí yín. Àbí àwọn ọgbà o. Ọdún ìwọ́gbà rò ló jẹ́ fún wa, àrífìbànújẹ́ ṣe lé ayé wa o. Ọkàn wọn balẹ̀, yóò rọ̀ wá lọ́rùn, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ padà. Well, mo ní máa play ọ̀rọ̀ méjì fún ọ̀rọ̀ méjì ni mo fẹ́ play.
Pálọ̀ tó pín sówó. A kú ojúmọ́ sà, bàbá.
Ẹ má bínú o, ní play orúkọ ní yẹn ni o.
Mo wo fídíò yín.
Ìní nípa ọba làǹbẹ̀.
Ọba òfojúkòrò. Èmi tí mo ń bá yín
Mi ní dárúkọ ẹni yẹn.
Ọbí wa sí ibẹ̀ dáadáa ti dàgbà kí n tó wá tẹ̀síwájú wá sí Ghana, but Ghana mò ń gbé. Nígbà mo lọ́lé last year ni mo rí àwọn gbogbo ibi tó kọ demolish yẹn sí, pé gbogbo wọn kú òun bẹ̀, títí kan mọ́ṣáláṣí gan tó ti kọ́ síbẹ̀ more than 50 years, tó ń kọ́ máa lọ mú ₦60 million wá kọ́ tó lè fi mọ́ṣáláṣí yẹn lẹ̀. Clem Road, gbogbo tó wà ní Clem Road dé Clem Road dé Wharf dé Gani Adams Junction, tó fi lọ òkè lọ́n, tó fi wá sísàlẹ̀ ní gbogbo sí Clem Road yẹn, gbogbo ẹ̀ lọ́kọ̀ demolish sí.
Ọba yẹn, ohun tó ń dálẹ̀, ìjà tó tiẹ̀ ń dálẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tó lọ fi jẹ ọba ní orílẹ̀ Alágbàdo lọ́wọ́ báyìí, àlejò tí ò ṣọmọ nílùú gan lọ fi jọba lọ́wọ́ báyìí, tó sì ń di wàhálà lọ́wọ́, tó jẹ́ pé tọ́ba ṣọ́ra, ó máa di ogun ní orílẹ̀ Alágbàdo. Wọn náà tó fi jọba pé kò ṣọmọ ìlú. Àwọn ìdílé tó jẹ baálẹ̀ tí ìjọba wa gírèdì wọn tó fi di ọba, kọ́ba yẹn tó wá wàjà ní ọdún bíi 2 sẹ́yìn, kò jẹ́ káwọn ìdílé tó kọ̀ọ̀kan yan ọba. Ọba yẹn, ọba Ojúkòrò yìí náà gan ló ń dá wàhálà yẹn lẹ̀. Ó dẹ̀ fẹ́ dálẹ̀ kó lè ó lè fi ẹni tó máa lè pàṣẹ fún, torí ẹ̀ ló ṣe fi ẹni tó ṣẹ̀ṣẹ̀ fi ṣọba. Ẹni tó fi jọba yìí gan nísìn, àwọn union ni o, àwọn ọmọ onímọ́tò sẹ́gò, gbogbo Kókó Zaria set wọn yẹn ni wọ́n ti dádé fún gan, tó ti ń pè lọ́ba orílẹ̀ Ojokoro, orílẹ̀ Alágbàdo, tó dẹ̀ ti ń dá wàhálà lẹ̀ tó tọ́. Àwọn Àwórì gbogbo wọn ti talẹ̀ wọn tán, ilé onílẹ̀ wọn ń gbà káàkiri. Níbo ni ilẹ̀ kù sí? Tàbá máa fi mú toll gate tó fi dé Yànà Pàjá, ilẹ̀ dá lẹ́kọ̀ọ́ mọ́ tó ilẹ̀ onílẹ̀. Ẹni tó bá ti ralẹ̀ tipẹ́ tí ò ti ṣe kankan sórí ẹ̀, wọ́n kàn gbé judgement ṣe pé ọ̀tọ̀lẹ́ tó talẹ̀ fún wọn, wọ́n máa gbà. Ibi tó tiẹ̀ ń dá wàhálà lẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó sì ń sọ lábẹ́lẹ̀ tó ti gbèsè tànú mú ní tẹ́ bá dé láti Àdúrà tó fi dé inú, tó fi dé ọ̀nà Kọ́lá, gbogbo ní wọn ọ̀rá ọ̀nà lì sílẹ̀ láti gbogbo Àdúrà tó fi dé, tó fi lọ sórí fíìdì, tó fi dé Balógun, tó fi dé Alájí Ẹsẹ̀, tó fi padà wá sí Kọ́lá Junction. Wọ́n ní wọn ò talẹ̀ fún yàn. Gbogbo lẹ̀tọ́rà láti bí 50 years ago, ipò lìsì ẹ̀ náà wọ́n máa ṣì máa tún lẹ́ra. Tí wọ́n tó ti ralẹ̀ ní 50,000, 30,000 láyé ọdún gbọ̀n, ẹ̀ṣẹ̀ wọn máa tún lẹ́ra ní 10 million ní ìsìn. Ilé girama mi, Balógun ló wà, àjọ forí pọ́npọ́n bẹ́ẹ̀ tá fi kọ́ ni. Tó Alágbàdo lọ́dún wá síbẹ̀ láti dàgbà, torí ẹ̀ kọ́lọ́ ń ṣàánú wa ní àwọn ọba mọ̀ta jàgídíjàgan tó fi jọba lé wa lórí. Tí ọba orí tí ọba làǹbẹ̀ yìí tiẹ̀ pọ̀, ọmọ ọ̀tá gidi òun tiẹ̀ wá náà, ọmọ kan náà, àwọn ọmọ ìpátá gidi ni òun ló lórí àwọn ọmọ ọ̀tá gbèrò tó máa kọ́ àwọn boy hooligans kiri. Ohun tó ń bá ṣe lórí ilẹ̀ bàbá òun àṣegbé. Níbo lójókòó ti bẹ̀rẹ̀? Láti bus stop Ìjàyè tó fi lọ sí oko ọba ní Ojókòrò o, láti bus stop Ìjàyè. Bí mo ṣe ń sọ lọ, Ojókòrò mélòó lójókòrò lábẹ́ Alágbàdo? Orílẹ̀ Alágbàdo ló nílẹ̀. Nígbà tá a dẹ̀ wo map yẹn náà, Alágbàdo mẹ́ta ló wà: Àgbàdo tí Àgbàdo Junction tó bọ́ sí Ogun State, àti orílẹ̀ Alágbàdo tó jẹ́ ti Kọ́lá láti Àgbàdo Ìjàyè. Àgbàdo Ìjàyè ó pín sí méjì, títì yẹn ló láwọn. Àgbàdo Ìjàyè ní apá lọ́hùn tó pín tó wà lọ́ndà Àlímọ̀ṣọ́, láti toll gate lọ sí, láti toll gate tó fi délé epo lápá lọ́hùn, àwọn under Àlímọ̀ṣọ́ làwọn wà bọ̀. Láti toll gate apá bí tó fi wá sí Ìjàyè, under Ojokoro LCD làwa wà. Orílẹ̀ Alágbàdo ló tóbi. Orílẹ̀ Alágbàdo gan ó tóbi ju Ojokoro lọ. Tó jókòó láti Ìjàyè bus stop tó fi dé Àgbàdo station junction, padà wá sóko ọba sí Abúlé Ẹ̀gbá, ibẹ̀ ní Ojokoro dé o. Tó tètè torí bàbá yẹn ń rí àárín àwọn olóṣèlú, wọ́n tètè fi jọba lé àwọn èèyàn lórí, wọ́n fún wọn balẹ̀. Ó ń fò látòjókòó wá fún àwọn èèyàn balẹ̀ ní orílẹ̀ Alágbàdo, tó dẹ̀ ń dá wàhálà lẹ̀ báyìí. Òun gan wọ́n sì ń tà, wọ́n sì ń bá a fà á pé kò ṣe Àwórì, wípé Ẹ̀gbá ni. Ó wá ń wá bóyá fẹ́ fà wọ́n balẹ̀, wọ́n ń fa àwọn Ẹ̀gbá jẹ baálẹ̀ lé àwọn Àwórì lórí, tó dẹ̀ ń dá wàhálà lẹ̀ lójoojúmọ́.
Well, lára àwa kábíyèsí nu wọ́n ní ṣé mo pa ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbélé ibi tá à ń sọ yìí kọ̀ọ̀kan ọba là ń bẹ̀, orílẹ̀ Alágbàdo ni. Ṣùgbọ́n torí páwọn ò lọ́ba, àti wọ́n bá dẹ̀ ẹ̀sẹ̀ fẹ́ lọ́ba, baálẹ̀ wọ́n ń jẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ọba kan ní ó dúró ń dúró wípé òun ni àgbà ọba aládùúgbò yẹn ní ọ̀rọ̀ fi kan ọba Òjòkòrò. Now, ọ̀kan nínú àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, ọ̀kan nínú àwọn ọmọ wọn náà sọ̀rọ̀. Ẹ gbọ́ nǹkan tó náà sọ.
Ẹ jẹ́ kí n tún ṣàlàyé nǹkan kan fún yín. Lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ sọ́mọ̀ wọn, Wọ́n lọ summon wọn.
Lẹ́yìn ìgbà tí wọ́n múwèé gbá wá pé judgement kan ṣẹlẹ̀, àwọn náà lọ kóòtù, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ wípé ẹ kán lọ sí kóòtù ni, kán lọ sí kóòtù ni, kán lọ sí kóòtù ni. Kò síbi téèyàn lè lọ tó ju kóòtù náà lọ. Anything tẹ́ bá fẹ́ ṣe, ẹ fòfin tọ̀ ọ́. Ikú tọ́dẹ̀ tí lójú òpó ni kò yẹ kó tà sí arí sísá. Ilé ẹjọ́ náà ni òpin ìrìn àjò tó lè yanjú ọ̀rọ̀ tó bá ta kókó. Gbàtà ń lọ kóòtù, kóòtù kì í ṣe ibi tó máa ń fòfò ẹnìkan tí ó fòfò ẹnìkan. Ìdí ni pé kóòtù máa gbẹ́jọ́ ọ̀tún àtòsì kan tó gbé ìdájọ́ kalẹ̀. Ìgbà táwọn ilé ké gbàjarè lọ sílé ẹjọ́, wọn náà fẹ́ wọlé wa o, báyìí kàṣà báyìí káwòdì. Ilé ẹjọ́ serve àwọn náà níwèé, wọ́n serve àwọn kábíyèsí àtàwọn sọ́ngbó wọn, wọ́n serve wọn níwèé kan yọjú sílé ẹjọ́. So ìwé tán mú lọ sọ́dọ̀ wọn ni wọ́n wá lọ́fà táwọn fi wá ń wọlé wá ba dúkìá wọn jẹ́, pé kí ni God tán ní láti lọ gbá wọn lọ sílé ẹjọ́? Ṣé kán máa wòran ni?
Wọn ní nurse Thursday àbí Wednesday ní wọ́n lọ summon wọn ní no November, December, that's on the 3. Wọ́n lọ summon wọn ní on the 3 ní pé ah, ó dáa o, àwa náà ti lọ sí kóòtù, ẹ gba ìwé tí a fi lọ sí kóòtù. Ẹ mọ̀ pé àwọn bailiff máa lọ fún wọn ní ìwé, wọ́n máa lọ fún wọn ní ìwé tiwọn. Lẹ́yìn yẹn, lẹ́yìn ọjọ́ kẹrin náà ṣẹ̀ṣẹ̀ wá wọlé ní pé àwa ṣe máa gbé àwọn lọ sílé ẹjọ́. Wọ́n náà àwa ṣe máa gbé àwọn lọ sílé ẹjọ́. Lọ́ọ̀yà wọn ló confront secretary wa ní pé àwa ṣe máa gbé àwọn lọ sílé ẹjọ́. So ní pé àwa fẹ́ jà nìyẹn. Wọ́n ní nǹkan tó bí káwọn wá wọlé nìyẹn. So ẹ̀yin tí ẹ fẹ́ ká gbé yín lọ sílé ẹjọ́, ẹ̀yin dẹ̀ lọ mú ìwé ìpẹ̀jọ́ wá, ẹlẹ́yìn gba judgement. So ibi tí issue yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Orí ilẹ̀ yẹn rèrè, wọ́n dẹ̀ request fún pé ẹni tó bá sì fẹ́ lo ilẹ̀ ẹ̀ ní pé kó lọ mú 30 million wá a plot.
Ẹni tó bá sì ní ìdí ilẹ̀ rẹ̀, ẹ̀wọ̀n kí mo sọ bẹ́ẹ̀ níjọ́ tí mo kọ́kọ́ ṣètò wípé oríṣiríṣi trick, oríṣiríṣi tactics náà máa lò. Àkọ́kọ́, wọ́n lè sọ pé kẹ́ wá tó lè rà, tàbí tí wọ́n bá ti lé, tẹ́ ẹ bá ti lọ, wọ́n á wá ta ilẹ̀, wọ́n á wọlé yẹn, wọ́n á wá ta ilẹ̀ yẹn fáwọn ẹlòmíà fresh ní ìtàn fẹ́. Ó kì í wá dúró ilé tó wà ń bẹ̀. Wọ́n bá wá ta ilẹ̀ ilé kọ̀ọ̀kan ní 30 30 million naira, and according to this guy, ilẹ̀ tí wọn ò tí ì kọ́lé sí ń bẹ̀ gan kò tí ì wọ́ ti ₦30 million.
Ẹni tó bá fẹ́ lo half plot ní kó máa san 15 million, ní pé wọ́n dẹ̀ tún fi clauses ní pé àwọn fúnra àwọn máa wá tún ilẹ̀ yẹn wọ̀n fún àwọn ènìyàn, kò ń ṣe èyí tí wọ́n ti wọ̀n ní olden days yẹn làwọn máa follow. Àwọn èèyàn dẹ̀ sọ fún wọn pé ládùúgbò yìí, ilẹ̀ tí ó sì lé lórí ẹ̀ kò tí ì wọ 20 million. Ilẹ̀ tí ó sì lé lórí ẹ̀ ládùúgbò yìí, èyí tí ilé wà lórí ẹ̀ tó fẹ́ tà, tó tiẹ̀ wà ládùúgbò yìí tó yẹ kó fẹ́ tà, 15 náà gbélé lórí, 15 náà tag lé lórí.
Now, my dear brothers and sisters, bẹ́ẹ̀ yẹn bá sọ wípé ìfàtọ̀ gan tẹ́ bá fẹ́ tó lè ra o, níṣẹ́ lè tí wọ́n ti wọ̀n fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o, àwọn aláìsẹ̀ máa wọ̀n míì fún yín, ó túmọ̀ sí pé wọ́n á perish gbogbo ilé yẹn, wọ́n á demolish gbogbo ẹ̀, wọ́n á level gbogbo ẹ̀ lélẹ̀, tó túmọ̀ sí pé ibi tí wọ́n máa padà wọ̀n fún èmi ó lè má jẹ́ ibi tí mo ti rà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́. Does that make any sense? Ẹ jẹ́ ká sọ on a normal ground, ká wá pé lóòótọ́ ńlọ́jẹ́ báwọn tó talẹ̀ fún yàn, àwọn kọ́ ni ó yẹ kó talẹ̀. Tẹ́mi ò nígbàgbọ́ wípé ọ̀rọ̀ yẹn lè wọlé Kennedy. Àwọn tó wá ń jà fúnlẹ̀ ní ìsìnbó ni wọ́n wà 60, 70 years ago? Because ilẹ̀ téèyàn rà ní 1978, that is like 47 years ago nìyẹn. Yeah, 3 years to this time, wọ́n máa di 50 years. 47 years ago, where were they? Nbọ náà wà ńgbà náà? Mo bù kéré ni o, tí receipt ti ń bẹ lọ́wọ́ ló jẹ́ kí n sọ pé 1978 o. Àwọn kan ti ra tiwọn before then. Kí ni position gbogbo alágbàdo yẹn ń gbà yẹn? Oko lọ́wọ́ o. Ṣùgbọ́n irú ọ̀jẹ̀ ní 1990 kò tí develop tán o. Paul Street lábúlé Ẹ̀gbá tí ọ̀nkù mi kan kọ́kọ́ gbé ní 1990 kò tí develop tán o, kò tí ì dóko ọba o. Igbó sì wà ní láti Paul Street lọ, igbó ló kù mbẹ́ o, tó jẹ́ pé lẹ́yìn igbó yẹn, igbó ilé gàtàgàtà lẹ tó máa rí bí kẹ́ẹ̀kan lé, kẹ́ẹ̀kan gbó, kẹ́ẹ̀kan gbó, kẹ́ẹ̀kan gbó, kẹ́ẹ̀kan tó lọ kan lé. Ìlú Èkó develop rapidly torí pé gbogbo èèyàn ní máa ń wà lẹ́kọ̀ọ́. Èkó nílé owó fọ́mọ ádámọ̀, Èkó ní gbogbo àmọ́ ń view pa ń lọ, à ń lọ, à ń lọ, à ń lọ. I went there, I spent complete 17 years. Nǹkan tí bá tí mo ń dárúkọ bus stop ẹ ló ń wá wọ àga o, àwọn gbogbo mo sáì dìbẹ̀ yẹn ṣá, route mi ni. Mo ṣe kọ̀ǹdọ́tọ̀ Ìyànà Ìpájà sí Ìyànà Ẹ̀bà. So now, kí ni tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé bí kì í bá ṣe ìwà olè, ìwà ìkà, ìwà ọ̀dájú, judgement wèrè wo là ń gbà kiri ní ìsìn? Judgement wo? Ọdún wo náà gbéra wọn lọ court? Ta náà gbé lọ ilé ẹjọ́? Because lórí ilẹ̀ tó bá wà nílé ẹjọ́, àwọn tó ń nílẹ̀ tó wà lórí ilẹ̀ ti gbọ́dọ̀ wà wíwà. Àwọn náà mọ̀ pé oyin kóòtù bí ekú kéré láti wo ibi tí ó wò wò sí. Kì í ṣe pé èèyàn kàn déédéé dé lọ́sàn-án kan òru kan wípé ó ti gba judgement wá. So wọ́n ròyìn ọba là ń bẹ̀ dáadáa. Àwọn kan ló níyàwó tó pọ̀, iye ìyàwó tó bá wù kábíyèsí ló lè fẹ́. Wọ́n wá ní wọn ò tọ́jú àwọn ìyàwó wọn dáadáa. Èmi wá ní ọmọ ọ̀pọ̀ tán ni mọ́ yìí rùn. Bẹ́ẹ̀ yẹn bá bímọ tọ́pọ̀, tó bá lè yírùn kó yírùn. Bọ́ bá jẹ́ ọmọ kan ń bá gba yá alágbájọ́ ọmọ yín mọ̀ ń bẹ́ nù òrùn, èèyàn sáré lọ jáde lọ fà wọlé tèyí ó fún fọ́rùn dáadáa, ibi ta ló fẹ́ da sí lọ́rùn. Bọ́ bá kó délé ìṣe olúwa rẹ̀ kí ọmọ owó oògùn kiri. Ṣùgbọ́n bọ́ ọmọ bá pọ̀, ìyá alágbájọ́ ọmọ yín mọ̀ ní bẹ́ nù òrùn, ó pé wo nù wọn. So ọmọ ọ̀pọ̀ tán ni mọ́ yírùn. Yorùbá ti nígbà èèyàn bá bímọ púpọ̀ yóò bí abèṣe. Wọ́n ní lára ìyàwó wọn, àwọn tó mọ̀ wọ́n náà ni o. Wọ́n ní kan bẹ ní Kọ́lá bus stop, èékánná ló ń ṣe. Wọ́n níyàwó wọn kan jẹ́ Láti eléyìí, wọn lọ sí Nawaru Islam Girls High School àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n wá ròyìn, wọ́n fi tì pé kábíyèsí o, wọ́n máa gbìyànjú díẹ̀ o. Ìyànjú kí ni kábíyèsí gbà? Òun náà ni pé wọ́n gbalẹ̀ àwọn èèyàn tó súnmọ́ wọn gan. Wọ́n ní wọ́n ń pẹ́ nìkan dáàdi kólé, ilé ẹ̀ lọ́pọ́sìtì ilé kábíyèsí ọba làǹbẹ̀ yìí. Wọ́n ní ni o, wọ́n ní kábíyèsí gbalẹ̀ ọ̀hún, wọ́n tà á. Ó dàbí ẹni pé stroke wọn lọ́pa máàlù yẹn. Lẹ́yìn ẹ̀, wọ́n ní máàlù kan náà ń bẹ, Mr. Akínbọ́lájí. Wọ́n ló nílé ní number 1 Òkègbèrò Street, Jankara. Pé máàlù yìí ti wà lórílẹ̀‐èdè United Kingdom láti 1960 something. Ó dẹ̀ rí lé ń bẹ̀, ó dẹ̀ rí lé yẹn ń bẹ̀, ó dẹ̀ rà á. Bí ọ̀rẹ́ lọ́jẹ́ náà lọ́jẹ́ sí kábíyèsí o. Wọ́n ní bàbá sì gbalé ọ̀hún, wọ́n sì tà á. Ẹnjìníà ni wọ́n pe máàlù yẹn. Gbogbo nǹkan tó nínú ilé, wọ́n ní bàbá sì gbẹ́sẹ̀ lé, bàbá sì kó lọ ilé tiẹ̀, ó sì tà wọ́n tí ó tà ń bẹ̀. Wọ́n ní ni o, n ò fìdí ẹ̀ múlẹ̀ o. Now, kí wàá lọ́wọ́ ṣẹlẹ̀? Àbálọ àbábọ̀, àgbálọ àgbábọ̀ rẹ̀ ò ní pé wọ́n ní máàlù ọ̀hún bí ọ̀bá tí ìyá wèrè sí London báyìí, torí pé gbogbo ń tọ́fẹ̀mí tẹ̀ ńlọkọ́ lólé ọ̀hún. Wọn láti ráwọn èèyàn tó dé láti UK tí wọ́n ní ṣe ní tọrọ jẹ lọ́hùn.
Ní ń tọrọ káàkiri, àwọn míì tiẹ̀ láwọn orí mọ́. Gbọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí ṣe máa ń sọlé ọlá da oró nù. Wọ́n á sọ ayé èèyàn dolúkúrúmuṣu. Ìkọ́sìngbà téèyàn bá ṣiṣẹ́ nínú òtútù tó wá kówó ẹ̀ ra property sílé kóun lè rí nǹkan fẹ̀yìn fẹsẹ̀ yìí délẹ̀, pé tá a bá dàgbà tá a dògbó, àtẹ́lẹwọ́ ẹni ní gbéni lárugẹ lọ́jọ́ ogbó ẹni, ọmọ ẹni ní gbéni lárugẹ lọ́jọ́ ogbó ẹni. Láyé àtijọ́, ńgbà téèyàn ń bímọ, tọmọ ń dàgbà, tọmọ tètè ń ríṣẹ́, tọmọ tètè ń lówó, tí ọmọ tètè ń bọ́ òbí ẹ̀. Ṣùgbọ́n nísìn, oúnjẹ tá a jẹ ńgbà tá a bá darúgbó, ìsìn láti ṣiṣẹ́ rẹ̀ lẹ̀, bí bẹ́ẹ̀ pé bí ọ̀pá o tàbí kó tọrọ jẹ. So oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ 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 ló ti ṣẹlẹ̀ láti nkíà kábíyèsí yìí. So nǹkan tẹ́mi kàn lè sọ nípa àwọn èèyàn tí ń bẹ ń bẹ̀, tí wọ́n bá gbà wípé ẹ̀sùn táwọn fi kan ọba ọ̀dẹ̀ ní o, àwọn agbófinró ń bẹ ń bẹ o. Yorùbá ní gbòmí mọ́ra kí n pa ọ́ ńlá rún wí, tú mi síta kí n fi ọ́ lẹ̀, n ò lè wá kúrò níjòyè ilé bàbá ẹ̀, torí pé ẹrún kìíní ọ̀mọ́ra rún mọ́ra rún mọ́ra rún mọ́ra rún mọ́ra rún mọ́ra ló ṣe dàgbà tí wàá ń béèrè ẹbọ kàǹkà lọ́wọ́ yín yìí. Ẹ wá fẹ́ pariwo tariwo wájú pamọ́ oyin ọ̀jákè mọ́, torí wọ́n ti gún yín lábẹ́rẹ́ lábẹ́rẹ́ ẹnu. Ẹni wọ́n gbẹ́lí ẹ̀ nísàlẹ̀, ẹni wọ́n dá lélu lẹ́gbẹ̀ẹ́, ẹni wọ́n kẹ́rù ẹ̀ síta, ń bo nìkan máa lọ. Gbogbo ilé ayé èkó lọ́wà. Ẹlòmíì ti gbàgbé ilé, wọ́n tiẹ̀ ti gbàgbé ẹlòmíì lé. Àwọn tó wá láti ìlú òkè, wọ́n ti gbàgbé ọ̀pọ̀lọpọ̀ láàrin wọn wípé tiẹ̀ sí pọ́n tó wà lé ayé, bí kọ́sọ́ ọdún 10, 20 ọdún wọn yẹ léwò. Àwọn tó dá wọn mọ̀ nílé gan ti kú, àwọn gan ti gbàgbé ilé, wọ́n ti sọ èkó dilé. Ẹni tó ti ń gbé ìlú kan for over 40 years, over 30 years, tàwa ẹ̀ fi tiẹ̀ kúrò nínú ìlú yẹn, afẹ́ ẹ̀ fi tiẹ̀ kúrò láyé nu o. Ńgbà téèyàn fẹ́ léèyàn kúrò láyé ni o. So lẹ́ẹ̀kan sí, à ń bẹ̀jọba ìpínlẹ̀ Èkó kí wọ́n bá wa bẹ ọba olúwa là ń bẹ̀, kábíyèsí Òjòkòrò, wípé Ọlọ́run ọba ní dẹ́sẹ̀ ẹ̀dáládé, Ọlọ́run ọba ní fúnyàn ní fìyàn joyè, Ọlọ́run ọba ní gbọ́lá fúnyàn, kò sí fagídí gbà. Àwọn náà bímọ, kí wọ́n wo ọ̀la o, because òní ni wọ́n wò, present ni wọ́n wò, torí pé agbára àṣẹ ń bẹ lọ́wọ́ wọn lónìí. Àwọn kan ti joyè sẹ́yìn o, kí wọ́n dẹ̀ mọ́ gbàgbé o pé bọ́ba kan òkú òmíì ò lè jẹ láyé àtijọ́ ni o. Ọ̀pọ̀ ọba ni wọ́n yọ nípò láyé ilé ìta wà yìí, lọ́dọ̀ ilé ìta wà yìí. Ọ̀pọ̀ ọba ni ó dèèyàn yẹpẹrẹ látàrí ọlá àlòjù, ayé àjẹjù, ayé fàmílétè kí n tutọ́, torí gbogbo wọn ló ti dàrí ìgbọ́dọ̀ wí kalẹ̀. Baálé ilé susápẹ́ àkàndá ló rọrọ̀ lẹ́nu bíi tejò. Àwọn ọ̀lágbára kankan, Ọlọ́run ọba làwa ní. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sáwọn èèyàn wọ̀nyí ṣe ní kàyéfì, ọ̀dẹ̀ bani nínú jẹ́ jọjọ. À ń bẹ gómìnà ìpínlẹ̀ Èkó, ọlọ́lá jùlọ Olúṣọlá Babájídé Sanwó-Olú, kí wọ́n dákun dábọ̀ rescue àwọn èèyàn wọ̀nyí. Wọn ò lẹ́nìkan, wọn ò mọ bí ayé àmọ́, wọn ò mọ bí àtọ̀ mọ́. Àwọn ọba Òjòkòrò wọn láwọn mú judgement wá. Àwọn èèyàn ń challenge judgement wọn lé ẹjọ́ lọ́fà ilé tí wọ́n ń wó. Ń bọ̀ wá ní ká tó lọ bí bá bá tún padà lọ ilé ẹjọ́ sí wọn ò ní pa wọ́n lọ́mọ, torí pé wọ́n lọ́mọ ọ̀rẹ́ ẹni ọgbà ń kò rí bẹ́jẹ̀, bọ́ bá jọmọ ọ̀tá rẹ̀ ń kọ́. Ẹni tó bá yọ dàpàgbín tó fi kùnà pé sí níwájú orí ọmọ ẹ̀, tó kiri bọ́mọ ìyá ẹ̀ lójú, ẹ dákun, alárò òwò ni ó tó wò lẹ́yìn kó tó bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ díẹ̀ ò tó fọlọ́gbọ́n. Àwọn ọ̀lágbára kan lẹ́ẹ̀kan sí i, Ọlọ́run ọba la ní, a sì ní ìgbàgbọ́ nínú ìjọba ìpínlẹ̀ Èkó, Governor Babájídé Sanwó-Olú. Your Excellency sir, à ń bẹ̀ yín pẹ̀lú agbára yín. Ìyẹn lágbára jọba kó bá lọ, afọbajẹ́ lẹ́yìn. Ẹni ẹ bá buwọ́lù níjọba, ẹni ẹ bá buwọ́lù kókó lórí àpèrè, ó ti lọ tèfètèfè. Wọn tó wọn gbọ́dọ̀ wẹ̀yìn wò mọ́, kò tún gbọ́dọ̀ jókòó bẹ̀ díjọ́ kejì. Ìjọba lámúnimóògùn, ìjọba lámúnimáṣẹ. Ẹ dákun, ẹ bá wa ṣèwádìí ọba yìí. Ìyà yìí ọ̀yẹ́ kọjá àwọn èèyàn wọ̀nyí gbé. God bless you. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò Awíkóńkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kọ́lọ́rọ̀ ṣàtúnṣe ló gbé mi wá o. Ká má fìyà já láìṣẹ̀, ká má fìyà kọ̀tọ́, ká má fìjà àwọn ẹni ẹlẹ́ni. Gbogbo alábímọ, àtúbọ̀tán ń bọ̀, ẹ̀san àbígbẹ̀yìn Olódùmarè. Èyí kábíyèsí wọ̀nyí tẹ́ ń jayé bí ẹni jẹṣu, tẹ́ ń lopò bí ẹni pẹ́yìn lè máa kọ́kọ́ rípò ń lò. Ta ló sọ fún pẹ̀sẹ̀ òní ké? Ayé ni rọ́ máa wó ní ọ̀run ògbèké awo ní Yéésù lè wàá wo lò náà. Àwọn mẹ́ta, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló dín fáfá ṣe é lẹ̀ tí sọba àlú àbọ̀ wá bá ńjọ́ tí wọ́n rè lóòdì kejì rèé sáwó. Ọkọ̀ rògbò, ọkọ̀ darí wálé, àdároko àdádẹ̀yìn bọ̀, orí àti bímbọ̀ ọ̀dà àti pé ọjọ́ wo lẹ́dẹ̀yìn. Ó láwọn erébì kan ní àwọn padà, ṣùgbọ́n gbà táwọn dẹ̀yìn nìkan làwọn ò lè sọ. Mọ̀ táwọn bá dé o, ẹ̀san ni o, torí pé èèyàn ní lọ́gì kọ́mọ́ padà wá wù. Gbogbo ẹni ọba ti ṣe nǹkan níwọ̀n bàgbà táwọn ò sí lé làwọn ó san ẹ̀san fún padà ńgbà táwọn bá dé. Ọlọ́run Olódùmarè ní jẹ́ bẹ́ẹ̀, ọba tí ń san fún ni gẹ́gẹ́ bí iṣẹ́ owó oníkálukú bá ṣe mọ́. Ìjọba ṣòfin kọ̀rọ̀kà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Wíwí ni tiwa, àṣẹ ń bẹ lọ́wọ́ Ọlọ́run, agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run, àṣẹ ń bẹ lọ́wọ́ ìjọba. Ẹ bá wa lò ó síbi tó dáa, ẹ ló dáa òfin, ẹ lò ó síbi tó dáa. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ má pè mí directly, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ kọ́kọ́ message mi tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ sọ fún mi, then àwọn àyẹ̀sẹ̀ sọ̀rọ̀ lórí. Bàbá fẹ́ pera wa ńgbà náà, a mọ̀ bí ọba ní ìdíkà pera wa, a mọ̀. +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjò àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.